Hallelujah.
Ó tóbi lọ́ba, Mẹ́sáyà Ọlọ́run mi. Títóbi rẹ̀ ó láfiwé. Ó tóbi, ó tóbi lọ́ba, Mẹ́sáyà Ọlọ́run mi. Títóbi rẹ̀ ó láfiwé.
Gbogbo ayé gbé Jésù ga, áńgẹ́lì ẹ wólẹ̀ fún. Ẹ mú adé ọba rẹ̀ wá, ṣe lọ́ba
Hallelujah. Praise the Lord.
Gbogbo ayé gbé Jésù ga, áńgẹ́lì ẹ wólẹ̀ fún. Ẹ mú adé ọba rẹ̀ wá, ṣe lọ́ba àwọn ọba.
Gbogbo ayé gbé Jésù ga, áńgẹ́lì ẹ wólẹ̀ fún. Ẹ mú adé ọba rẹ̀ wá, ṣe lọ́ba àwọn ọba. Gbogbo ayé gbé Jésù ga, áńgẹ́lì ẹ wólẹ̀ fún. Ẹ mú adé ọba rẹ̀ wá, ṣe lọ́ba àwọn ọba. Gbogbo ayé gbé Jésù ga, áńgẹ́lì ẹ wólẹ̀ fún. Ẹ mú adé ọba rẹ̀ wá, ṣe lọ́ba àwọn ọba.
Hallelujah. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Ẹ jẹ́ á gbàdúrà. Ẹni mọ Ísírẹ́lì, ìwọ ni Ọlọ́run, á gbé ọ̀gá fún gbogbo. A yìn ọ́ lógo fún oore ọ̀fẹ́. Fún àǹfààní lẹ́ẹ̀kan sí láti wá síwájú ìwọ Ọlọ́run. A gbé ọ̀gá fún ohun tí ìwọ Jésù ń ṣe nínú ayé wa. Gbọ́ fún agbára ọ̀rọ̀ rẹ. Gbọ́ fún ẹ̀mí rẹ lórí ayé wa gbogbo. Gbọ́ fún iṣẹ́ ìyanu ìwọ Jésù. Àgbẹ̀ wọn tó ti pa ọ̀dà olórúkọ yàtọ̀ tó dáwọ́lé. Jésù ọmọ ṣeun. Jésù ọmọ ṣeun. Ọlọ́run, a gbé ọ̀gá fún oore ọ̀fẹ́ yìí. A yìn ọ́ lógo fún iṣẹ́ ìyanu ìwọ Jésù yìí. Ẹni mọ Ísírẹ́lì, lórúkọ Jésù gbọpẹ́. Ìwọ Ọlọ́run la tọ̀ wá láàárọ̀ yìí o. Ìwọ Ọlọ́run la gbójú wa sókè sí. Ọwọ́ rẹ la fi fẹ́ ra àánú gbà. Olúwa jẹ́ á rí ọ láàárọ̀ yìí. Olúwa sọ agbára rẹ di mímọ̀ ní ayé ẹnì kankan. Olúwa bú jáde. Jésù nawọ́ agbára ńlá. Olúwa nawọ́ ìṣẹ́gun rẹ̀. Ọwọ́ ìdáǹdè rẹ̀, Olúwa nà án sílé ẹnì kankan, Olúwa nà án sínú ayé ẹnì kankan, Olúwa nà án jáde. Jẹ́ á rí ọ fún wa ní ìṣẹ́gun gbogbo ọ̀nà. A ó sì gbé ìwọ Jésù ga láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ṣàánú fún wa. Ọba tó pa wá mọ́, tó dá wa sí lórí ohun gbogbo. Ọba tí òjòjú tì wá. Ẹ ká yin bàbá yìí fún ohun tó ṣe, ohun ńlá tó ṣe ní gbogbo ọ̀nà. Ohun ńlá tó ṣe nínú ayé wa. Ohun ńlá tó ṣe nínú ayé ọmọ gbogbo. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ fún oore ọ̀fẹ́. Oore ọ̀fẹ́ àkàkàtán, àkàkàwé. Èyí tí Ọlọ́run fún wa lónìí. I want us to thank him and lift your voice before the Lord. Ẹ kó gbé Ọlọ́run ẹ̀ ga ni. Ohun tó ṣe nínú ayé ẹ lọ́wọ́lọ́wọ́ báyìí o. Ibi tó bá ṣe rẹ dé. I want us to appreciate him fún olówó ṣeun. Kí ni fi yàn ọ́? Ọpẹ́ mi ò tó wájú rẹ o. Jésù ọmọ ṣeun. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́, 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 dúpẹ́. Jẹ́ kó yin Ọlọ́run yìí, kó fi ẹ̀mí ìmoore hàn. Jẹ́ ká fi ẹ̀mí ìmoore hàn níwájú rẹ̀ sẹ́. Ẹ̀mí ìmoore hàn níwájú Ọlọ́run yìí. Ọba tó jẹ́ bí ìsádi agbára fún wa. Ọba tó jẹ́ bí ààbò fún wa. Ọba tó jẹ́ bí ìpamọ́ fún wa. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù ṣé o. Jésù ṣé o. Ọba ńlá tó gbà wá. Ọba tó kó wa lọ́wọ́ ní ewu gbogbo. Ọba tó fún wa ní oore ọ̀fẹ́ ńlá. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Kábíyèsí o ṣé o.
Kábíyèsí, mo yìn ọ́. Kábíyèsí, mo gbé ọ ga. Ìwọ ni mo fi gbogbo ògo yìí fún. Ta ni màá tún gbé ga bí kò ṣe ìwọ Jésù yìí? Ta ni gbogbo ọpẹ́ mi ò bá tún wà fún bí kò ṣe ìwọ Ọlọ́run? Jésù ṣé. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí pé kò fi àǹfààní ńlá yìí fi sọ nípa rírì oore rẹ̀. Use this grace and this privilege to thank Him for the grace of God in your life. Oore ọ̀fẹ́ Ọlọ́run ayé ẹ. Lo àǹfààní láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, láti ka count your blessing and see what He has done for you. Tó bá tí èèyàn bá ní kò ṣe nǹkan, Ọlọ́run ò tí ì ṣe fún mi o, ó ṣe fún ọ. Ẹ mo ló ṣe fún ọ, ó ṣe fún ọ, ó ṣe fún ọ, ó ṣe fún mi, ó ṣe fún ọ, ó ṣe fún mi. Gbogbo Ọlọ́run ọba tó ṣe wọn lánàá ayé rẹ ni bí Jésù yìí ga. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù mà ṣe o. Àtúnyẹ̀ ọ̀fẹ́ láti mo rí gbà bàbá. Ọba tó pọ̀ nípa àtàgbára, mo yàn ọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ṣé o, mo yàn ọ́. Jésù ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tó fún wọn ńlá lé ọ lọ́wọ́. Ọba tí òjò burú, ọba tí òjò bàjẹ́. Ọba tí òjò dàrú. Ọba tó ṣe ohun gbogbo ní ohun gbogbo. Kábíyèsí ṣé o. Jésù ṣé o. Mo yàn ọ́ fún wọn ńlá orí Jésù ṣé o. Bàbá, mo gbé ọ ga. Jésù ṣé o. Jésù ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́, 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 dúpẹ́. Jésù ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo gbé ọ ga o. Jésù ṣé o. Dúpẹ́, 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 dúpẹ́. Jésù ṣé o. Mo gbé ọ ga fún wọn ńlá. O ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Hallelujah. Ọba, thank him, lift your voice. Jésù ṣé o. Mo gbé ọ ga. Mo gbé ọ ga. Ìwọ Mẹ́sáyà. Mo gbé ọ ga. Torí ìwọ lọ́ba. Mo gbé ọ ga. Ìwọ Mẹ́sáyà. Mo gbé ọ ga. Torí ìwọ lọ́ba. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run aláìṣẹ̀. A gbé ọ ga. Ìwọ Mẹ́sáyà. Mo gbé ọ ga. Torí ìwọ lọ́ba. Mo gbé ọ ga sẹ́wọ́. Gbé ọ ga. Ìwọ Mẹ́sáyà. Mo gbé ọ ga. Torí ìwọ lọ́ba. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo gbé ọ ga. Ìwọ Mẹ́sáyà bàbá mi o. Mo gbé ọ ga o. Torí ìwọ lọ́ba. Bàbá o ṣé. Mo gbé ọ ga. Ìwọ Mẹ́sáyà. Mo gbé ọ ga o. Torí ìwọ lọ́ba. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ṣàánú fún ọ. Jésù ṣe o. Mo yàn ọ́. Mo gbé ọ ga. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Dúpẹ́, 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 dúpẹ́. Mo ń yọ̀. Jésù, mo máa dúpẹ́ o. Mo ń yọ̀. Jésù ló ṣoore fún mi o. Mo ń jó. Jésù, mo máa dúpẹ́ o. Mo ń yọ̀. Jésù ló ṣoore. Ó yá, dúpẹ́. Mo ń yọ̀. Jésù, mo máa dúpẹ́ o. Mo ń yọ̀. Ó yá, ó yá, ó yá o. Jésù ló ṣoore fún mi o.
Ọ̀run ńlá, bàbá mi. Asọ̀rọ̀ mọ́lẹ̀, bàbá àgbà ńlá o, bàbá. Mo ní mo yọ̀, Jésù, mo máa dúpẹ́ o, mo ń yọ̀. Jésù ló ṣoore fún mi o, mo ń jó. Jésù, mo máa dúpẹ́ o, mo ń yọ̀. Ẹ bá mi gbérí, Jésù ló ṣoore fún mi o, mo ń yọ̀. Jésù, mo máa dúpẹ́ o, mo ń yọ̀. Jésù ló ṣoore fún mi o. Gbé Jésù ga, dúpẹ́ gbogbo ènìyàn sẹ́. Mo ní mo yọ̀, Jésù, mo máa dúpẹ́ o, mo ń yọ̀. Ó dá ọ sí, Jésù ló ṣoore fún mi o, bàbá. Olúwa dá mi sí dòní o. Ó dá ní ìgbàlà. Mo bọ́ lọ́wọ́ ẹ̀gàn láyé sẹ́. Mo yìn bàbá lógo. Olúwa dá mi sí dòní o. Ó dẹ́ni ìgbàlà, mi dẹni àgbégbè. Mo bọ́ lọ́wọ́ òṣì láyé. Mo yìn bàbá lógo. Ó yá, dúpẹ́ forí Ọlọ́run wọn. Olúwa dá mi sí dòní o. Ó dẹ́ni ìgbàlà. Mo bọ́ lọ́wọ́ òṣì láyé sẹ́. Ìjọ ọpẹ́ rẹ̀ dà? Oyin bàbá lógo. Ọmọ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè sẹ́. Olúwa dá mi sí dòní o. Ó dẹ́ni ìgbàlà. Mo bọ́ lọ́wọ́ òṣì láyé sẹ́. Oyin bàbá lógo. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Olúwa dá mi sí dòní o. Ó dẹ́ni ìgbàlà. Mo bọ́ lọ́wọ́ òṣì láyé. Mo bọ́ sẹ́. Mo yìn bàbá lógo. Kábíyèsí rẹ o, bàbá. Kábíyèsí rẹ o, bàbá. Bàbá mi àgbà, ọba ńlá, ó ṣòun ńlá. Ìgbénìkè tó so ayé ró. Kábíyèsí rẹ o, bàbá. Bàbá mi àgbà ńlá. Kábíyèsí rẹ o, bàbá. Kábíyèsí rẹ o, bàbá. Olódùmarè. Kábíyèsí rẹ o, bàbá. Ọba ńlá o, ọba ńlá tó ṣòun ńlá. Ń gbénìkè ó so ayé ró. Kábíyèsí rẹ o, bàbá. Ó ṣé Olódùmarè, ó ṣé Ọlọ́run mi. Alágbára gíga o, bàbá mi sẹ́. Asọ̀rọ̀máyẹ̀, bàbá ńlá. Ijó ọpẹ́ rẹ dà níwájú Olúwa? Ó mà ṣe dúpẹ́ lọ́sẹ̀. Mo mọ́pẹ́ wá, ọpẹ́ mi, ọpẹ́ mi, Olúwa. Mo mọ́pẹ́ mi wá, ọpẹ́ mi, ọpẹ́ mi, ó mo mọ́pẹ́ wá o, mo mọ́pẹ́ wá, ọpẹ́ mi, ọpẹ́ mi, Olúwa. Mo mọ́pẹ́ mi wá, ọpẹ́ mi, ọpẹ́ mi, Olúwa. Mo mọ́pẹ́ wá, Mi, ọpẹ́ mi, Olúwa, mo mọ̀pẹ́ mi wá. Ọpẹ́ mi, ọpẹ́ mi, Olúwa, bóyá bóyá mo mọ̀pẹ́ wá. Lórí ọmọ o, ọpẹ́ mi, lórí aya, ọpẹ́ mi, lórí ilé, Olúwa, mo mọ̀pẹ́ mi wá. Ọpẹ́ mi, ọpẹ́ mi, Olúwa, mo mọ̀ ọpẹ́ wá o. Ọpẹ́ mi, abániṣe, Olúwa, mo mọ̀pẹ́ mi wá. Ọpẹ́ mi, ọpẹ́ mi, Olúwa. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Dúpẹ́ lọ́wọ́ Jésù mà ṣe o. Jésù ò ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Jésù, ọba tó pọ̀ nípa àti agbára. Jésù mà ṣe, mo yìn ọ́ lógo fún orí ọ̀fẹ́ rẹ̀. Jésù mà ṣe o. Ẹni mọ Ísírẹ́lì, mo yìn ọ́ lógo. Kábíyèsí ó mà ṣe o. Kábíyèsí, mo yìn ọ́ fún orí ọ̀fẹ́ tó fún mi. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè sẹ́. Mo yìn ọ́ fún orí ọ̀fẹ́ yìí. Ẹ ò fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Jésù, ọba tí ń ṣàánú ayé ẹni. Àánú ńlá lórí gbà o. Orí ọ̀fẹ́ ló dájú fún ayé rẹ ni. Somebody thank him for the mercy of God that you have received from him. Fún orí ọ̀fẹ́ àánú ńlá tí mo rí gbà. Olúwa mi ò mọ̀ ṣe o. Olúwa ò mọ̀ ṣe o. Ẹ ò Jésù ò mọ̀ ṣe o. Ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yẹn. Ẹ ò dúpẹ́ lọ́wọ́ Jésù ṣe. Ọba ńlá tó fa àánú ńlá gbà ọ́. Ọba tó fa àánú ńlá wá ayé rẹ rí. Ọba tí òjò jìyà. Ọba tí òjò mòṣì. Ọba tí ò jẹ́ kí ẹ̀gàn jẹ́ tiẹ̀. Jésù ṣe o. Ẹni wọn Ísírẹ́lì ò ṣe o. Olóore mi ò mọ̀ ṣe. Olùgbàlà ọba mi. Ènìyàn bá máa yin Jésù fúnṣẹ́ ìyanu àtòrè rẹ̀. Ẹni tó ní mi ò mọ̀ ṣe o. Olùgbàlà ọba mi. Ènìyàn bá máa yin Jésù fún iṣẹ́ ìyanu àtòrè rẹ̀. Olóore ò mà ṣe. Olùgbàlà ọba wa. Ènìyàn bá máa yin Jésù fún iṣẹ́ ìyanu àtòrè rẹ̀. Mo ronú jinlẹ̀, mo yìn ọ́. Olùgbàlà ọba mi. Ènìyàn bá máa yin Jésù fún iṣẹ́ ìyanu àtòrè rẹ̀. Dúpẹ́ ọba tó ṣàánú fún ọ. Ẹ ò dúpẹ́ ọba tó jẹ́ kó rí ẹ, ó tún fún ọ láǹfààní ọjọ́ òní. Kí ló ṣe fún? Ẹ bàbá, mo yìn ọ́. Ẹ mo yìn ọ́. Ẹ mo yìn ọ́. Father, I thank you. I give all the glory to you. I give the honor to your name. Gbogbo orúkọ rẹ ga nítorí pé ìwọ ni Ọlọ́run. Gbogbo orúkọ rẹ ga nítorí pé ìwọ ni alágbára. Wọ́n lágbára lórí ohun gbogbo, lórí ọ̀rọ̀ mi ṣẹ́. Thank you, my daddy. Nígbà fún tí Ọlọ́run ó ṣínú ayé mi lónìí. Ohun tó ti pèsè láti mú lé mi lọ́wọ́. Thank him for what he's gonna give to you. Nígbà fún ohun tí ó fún ọ. Gbogbo ohun tí ó mọ̀ lé ọ lọ́wọ́. I want us to thank him fún oore ńlá yìí àtàǹfààní yìí. Àǹfààní ńlá yìí. Oore ọ̀fẹ́ èyí tí wàá fi ráàánú ńlá gbà wájú rẹ̀. Jésù mi ò mọ̀ ṣeun. Jésù mi ò mọ̀ ṣeun. Jésù mi ò mọ̀ ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù mi ò mọ̀ ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Bàbá mi ò mọ̀ ṣeun. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, mo fẹ́ ká mọra wa gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀ níwájú rẹ̀ lónìí. Ọlọ́run, mo ṣẹ̀ sí ọ. Lord, I have sinned against you. Ọlọ́run, mo ṣẹ̀ sí ọ. Lord, I have sinned against you. Dáríjì mi. Olúwa, ask him to forgive you. Dáríjì. Olúwa, mo ṣẹ̀ sí ọ. Olúwa, mo ṣẹ̀ sí ẹ.
Dáríjì mí. Ask the Lord to forgive. Ẹ jẹ́ kí àánú ńlá kó jẹ́ tèmi o. Ask that the mercy of God to locate you. Ẹ jẹ́ kí àánú ńlá kó wá ayé mi rí ni. Olúwa, mo ṣẹ̀ sí ọ. Olúwa, dáríjì mí. Wọ́n lọ lànà kó gbàdúrà. Kó sọ fún Jésù pé o ṣẹ̀ sí lọ́wọ́lọ́wọ́. Ẹni mọ Ísírẹ́lì, mo ṣẹ̀ sí ọ. Dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ohun tó bá dé pé àtàbà sọ pé àlẹ́ ẹ̀ṣẹ̀, ó ní à ń tara wa jẹ ni. Ó ní òdodo kọ̀ọ̀kan kò sínú wa. I mean, tó bá tí ẹ bá sọ pé òun ò ní ẹ̀ṣẹ̀, dàpé Ọlọ́run ò jìyà for anything ní ẹ̀. I mean, God has never paid any price for anything. Mi ń ṣẹlẹ́ṣẹ̀, mi dẹ̀ ní ẹ̀ṣẹ̀. Pé Ọlọ́run ò jìyà fún nǹkan kan. Ṣùgbọ́n ó ní gbogbo aláṣẹ àti ṣẹ̀, àti kùnà ògo Ọlọ́run, àti dẹ́ ẹ̀ṣẹ̀ níwájú rẹ̀. There's a seed of sin in us. Wọ́n kì í sọ fún ọmọ kékeré kó mọ, wọ́n kì í kọ́ ọmọ kékeré rọ́pa. Àkọlé nìkan ló kù. Àmọ́lé nígbà míì tọ́mọ bá mọ àtinú ẹ̀jẹ̀ ni àwọn ìwà kan ti máa jáde wá pa ọmọ yìí. Ọmọ èmi kọ́ mo mú, èmi kọ́ mo wà ń bẹ̀. Bẹ́ẹ̀ ni. Ẹ ká sọ fún Ọlọ́run, Olúwa dáríjì mí. Ẹ jẹ́ n ráàánú gbà. Ràn mí lọ́wọ́, fọ́ gbogbo òkúta. Break every stone in heart for me. Gbogbo ọkàn òkúta, Olúwa fọ́ tútù. Ẹ kó porúkọ Jésù mi tó wà sẹ́. Gbogbo ọkàn òkúta, ẹni máa Ísírẹ́lì, Olúwa fọ́ tútù. Olúwa sọ ẹ dá àyà títí sínú ọkàn mi. Ẹ kó porúkọ Jésù dáadáa. Olú àyà tuntun, Olúwa dá sínú ọkàn mi. Ẹ o, àyà tuntun, Olúwa dá sínú ọkàn mi. Ẹ kó porúkọ Jésù. The Lord God of heaven to create that new heart for you. Ẹ o, orúkọ Jésù, máa bọ̀ ní ọkàn mi. Máa bọ̀, máa bọ̀, Olúwa máa bọ̀ wá. Pé Jésù láàárọ̀ yìí kó máa bọ̀ ní ayé rẹ. Lánàá pé Jésù dáadáa. Ẹni mọ Ísírẹ́lì, mo fẹ́ rí ọ. Jésù, mo fẹ́ rí ọ, máa bọ̀ wá. Ayé mi ń fẹ́ ọ. Ayé mi nídìí ẹ. My life ó ń fẹ́ ìwọ Jésù. My life, ayé mi nídìí ẹ. Orúkọ Jésù, that your life need him. Ayé mi ń fẹ́ ọ. Orúkọ Jésù, ayé ọmọ mi ń pè ọ́. Somebody pray and talk to God. Ayé mi ń béèrè fún ọ. Orúkọ Jésù, ayé ẹ̀gá ń béèrè ìwọ dànù ayé mi. Ẹ pé orúkọ Jésù dáadáa. I want you to come into my life. Ìwọ ni mo fẹ́ rí inú ayé mi lónìí. Bẹ́ẹ̀ kó bá ń báṣọ ìyà dànù. Ìwọ ni mo fẹ́ rí inú ayé mi lónìí. Mo fẹ́ kí aṣọ òṣì kó fi ayé mi lẹ̀. Ní orúkọ Jésù, is you that I want to see. Ìwọ ni mo fẹ́ rí inú agbára rẹ. Ìwọ ni mo fẹ́ rí inú ògo ìwọ Ọlọ́run. Mo fẹ́ kó sọ̀kalẹ̀ inú ẹwà rẹ ni o. I want you to come down in your mercy. Mo fẹ́ rí ọ pẹ̀lú agbára ńlá. Ọmọ Ọlọ́run, lanu kó gbàdúrà sẹ́. Orúkọ Jésù dáadáa. Ọlọ́run, mo fẹ́ rí ọ láàárọ̀ yìí. Mo fẹ́ kó bá ọkàn mi pàdé. Mo fẹ́ kó bá ayé mi pàdé. Mo rò pé òun gbàdúrà mi tó wà. Are you praying? Kàtáyà bá wo sàtìlẹ̀ ara. Ó yá, mo fẹ́ kó bá ayé mi pàdé. Ayé mi ní ìdí ẹ. Ọ̀nà mi ní ìdí ẹsẹ̀. Mo tútù dé láàárọ̀ yìí. Ẹ̀yin ogun ọ̀run. Kètèlì àgàbà. Ẹ ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ tèmi. Bùkó tèké ìfàwù ṣàtẹ̀. Ọmọ náà, porúkọ Jésù dáadáa. Ó yá, ó yá, ń bolo wàṣẹ́. Ní orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run. Ní orúkọ Jésù. Màkàdàbà ṣòtò kó bẹ̀rẹ̀. Porúkọ Jésù dáadáa. Pé kí ogun ọ̀run kó bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ayé ẹ. Ní orúkọ Jésù. Sọ fún Ọlọ́run kó máa bọ̀ wá. Olúwa máa bọ̀ wá. Mo fẹ́ rí ọ. Olúwa máa bọ̀ wá. Orúkọ Jésù dáadáa. Ó yá, gbàdúrà ní orúkọ Jésù. Mo fẹ́ rí ọ ní ìsinsìnyí. Ẹ̀yin ogun ọ̀run máa bọ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ogun ọ̀run, ẹ wá gbé mí níjà o. Ogun ọ̀run, ẹ wá gbé mí níjà o. Ẹ wá gbé mí níjà o. Ẹ wá gbé mí níjà o. Ogun ọ̀run, ẹ wá gbé mí níjà o. Ogun ọ̀run, ẹ wá gbé mí níjà o. Ogun ọ̀run, ẹ wá gbé mí níjà o. Ẹ wá gbé mí níjà o. Ẹ wá gbé mí níjà o. Óyá óyá, ogun ọ̀run, ẹ wá gbé mí níjà o. Ogun ọ̀run, ẹ wá gbé mí níjà o. Ogun ọ̀run, ẹ wá gbé mí níjà o. Ẹ wá gbé mí níjà o. Ẹ wá gbé mí níjà o. Mi gbọ́. Ogun ọ̀run, ẹ wá gbé. O ò lè dájà yẹn jà. Ogun ọ̀run, ẹ wá gbé mí níjà o. Ogun ọ̀run o, ẹ wá gbé mí níjà o. Ẹ wá gbé mí níjà o. Ẹ wá gbé mí níjà o. Bàbá, ogun ọ̀run, ẹ wá gbé. Ogun Ọlọ́run kò dìde. Kádàyàbà. Ogun ọ̀run o, ẹ wá gbé mí níjà o. Ogun ọ̀run o, ẹ wá gbé mí lọ́wọ́ agbára tó ní òní rọ́mọ bí. Ogun ọ̀run, ẹ wá gbé mí níjà o. Lọ́wọ́ agbára tó ní òní ṣẹ́ṣe. Àtàyàbà wo santo bakutayaba. Lọ́wọ́ agbára tó ní kò ní bọ́ sí i. Ogun ọ̀run o, ẹ wá gbé mí níjà o. Ogun ọ̀run, ẹ wá gbé mí níjà o. Ẹ wá gbé mí níjà o. Ẹ wá gbé mí níjà o. Óyá óyá, ogun ọ̀run, ẹ wá gbé mí níjà o. Ogun ọ̀run, gbé mí níjà o. Ogun ọ̀run, ẹ wá gbé mí níjà o. Ẹ wá gbé mí níjà o. Ẹ wá gbé mí níjà o. Ogun ọ̀run, ẹ wá gbé mí níjà o. Ogun ọ̀run, ẹ wá gbé. O bá béèrè pé kó wọ́n bẹ jàjà yìí. Ogun ọ̀run, ẹ wá gbé mí níjà o. Ẹ wá gbé mí níjà o. Ẹ wá gbé mí níjà o. Ogun ọ̀run, ẹ wá gbé. O bá béèrè fún ogun ọ̀run. Ogun ọ̀run o, ẹ wá gbé. Óyá óyá, kó yí ẹbọ òkùnkùn dànù. Ogun ọ̀run, ẹ wá gbé. Àǹdà yàbàbù ṣàtà. Ogun ọ̀run o. Ogun ọ̀run, ẹ wá gbé mí níjà o. Ẹ wá gbé mí níjà o. Ẹ wá gbé mí níjà o. Bàbá, ogun ọ̀run, ẹ wá gbé mí ó dandan. Ogun ọ̀run o, ẹ wá gbé mí níjà o. Ogun ọ̀run, ẹ wá gbé mí níjà o. Ẹ wá gbé mí níjà o. Ẹ wá gbé mí níjà o. Ogun ọ̀run, ẹ wá gbé. Ogun Ọlọ́run, ogun ọ̀run o, ẹ wá gbé mí kó dìde sí ọ̀tá rẹ̀. Ogun ọ̀run o, màkàrí àṣàyà. Ogun ọ̀run, ẹ wá gbé mí níjà o. Ogun ọ̀run, ẹ wá gbé mí nígbọ́. Ogun ọ̀run kó sọ̀kalẹ̀ wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Bá ṣàyà báyìí làdà lórúkọ Jésù. Ogun Ọlọ́run kó dìde. Ó ná kó lọ pẹ̀lú ìdáláre. Ogun ọ̀run o. Ogun ọ̀run, ẹ wá gbé mí níjà o. Ẹ porúkọ Jésù. Wọ́n ní kò ń ṣe ọ̀rọ̀ ẹnu. It's not a word of mouth. Ẹ fi mí lẹ̀kọ́. Kò ń ṣe yẹn. Ó ju gbogbo yẹn lọ. Kọ́lọ́run kó gbé ìjà ó lè dá nìkan jà. Ṣé o lè mú ẹni tó wà nínú afẹ́fẹ́ ni? Ẹ o, ṣé o lè mú ẹni tó wà nínú afẹ́fẹ́? Màá fọ̀rọ̀, màá fẹ́nu gbára mi lẹ̀. Tí wọn bá tún gba ẹnu yẹn. Hallelujah. Ẹ porúkọ Jésù. Kàdébò kó ṣàtàrí àbá. Ẹ̀yin ogun ọ̀run, ẹgbẹ́ ayé mi níjà. Mo fẹ́ kẹ́ bá ń yí ẹbọ òkùnkùn dànù. Mo fẹ́ kẹ́ bá ń yí ẹbọ ọ̀tá dànù. Ogun ọ̀run, ẹ gbè mí níjà. Mo fẹ́ kẹ́ bá ń yí ẹbọ òkùnkùn dànù. Mo fẹ́ kẹ́ bá ń yí ẹbọ ọ̀tá dànù lórí ayé mi sẹ́. Ask the Lord, the Lord of hosts, to fight for you. That every evil sacrifice, every altar of the devil, gbogbo ibi tí ọ̀tá ti ń pe tèmi níbi. Mo fẹ́ kẹ́ ẹ yí dànù. Ẹlòmíì mọ ìjì làárọ̀ ẹ̀pìn láńkà fi sí ayé ẹ̀. Wọ́n ọmọ alágbájá ò gbúdọ̀ ṣe rere níbi tó wà yẹn o. Níbi tó wà yẹn kọ́nà dàrú o. Ọlọ́run bá mi yí ẹbọ náà dànù. Ibi tí ayé ti ń pè ní lódì lódì lórí ayé mi. Kàlíbàkú ṣàtàyàbò. Níbi tí ayé ti ń pè lódì lódì lórí ayé ọmọ rẹ.
In that place that calling negative things upon your life. Ibi tá ti ń pè lódì lódì nítorí iṣẹ́ mi. In that place, ibi tá ayé ti ń pè lódì lódì, tó ń pè ní òdì lórí ayé ẹsẹ̀. Gbogbo agbára tó ń fi ìrìn àjò ẹṣẹ́ pè kò tá yàbá kó ṣe kele bùkàpà. Gbogbo agbára tí ń sọ̀rọ̀ òdì nínú ayé rẹ lónìí. Ó yẹ ẹ̀yin ogun ọ̀run, arise to fight for me. Porúkọ Jésù dáadáa. Ọmọ náà ń lanu. Ogun ọ̀run, ẹ wá gbé ayé mi eléyìí jà. Ẹ wá jà fún ayé tèmi yìí. Bokodi agaba sí tèyà. Bokotele bokutokote. Boruse tuba kuntaya. Keteli keteli kate. Bokotoli ba usado ba usate. Porúkọ Jésù dáadáa. Ogun ọ̀run, ìjà ní kẹ́ ẹ bá ń gbà. Kẹ́ ẹ gbàjà mi jà. Ẹ gbè mí níjà sẹ́. Exodus chapter 14 verse 15. Ó sọ nípa ìjà Ọlọ́run. But you shall hold your peace, for your Lord your God will fight for you. Ọlọ́run ti gbà pé ò lè dájà. Ṣùgbọ́n dídákẹ́ rẹ, òun náà dákẹ́, máa wolú ẹ̀ ràn ni. Ẹ porúkọ Jésù sá. Ọlọ́run, mi lè dájà ìjà. Mi lè dá ogun yìí mú o. Mo orúkọ má wò mí nà lórí ẹ̀. Kí ogun yẹn má bàa gbé mi sálẹ̀ o. Má wò mí ràn lórí rẹ̀ sẹ́. Kí ogun yẹn má bàa borí mi. Ẹ gbé ayé mi níjà. Mo fẹ́ bọ́ lọ́wọ́ ogun eléyìí. I want to come out of this failure. Mo fẹ́ bọ́ lọ́wọ́ ìjà yìí sẹ́. Mo fẹ́ bọ́ lọ́wọ́ agbára tó gbógun tì mí. Lọ́wọ́ agbára tí kò ní kò ní ṣeé ṣe. Lọ́wọ́ ogun kò ṣeé ṣe. Lọ́wọ́ ogun kò ṣeé ṣe. For that battle of impossibility. Lọ́wọ́ ogun kò ṣeé ṣe. Orúkọ Jésù. Lọ́wọ́ ogun ìjákulẹ̀ yìí. This battle of failure. Lọ́wọ́ ogun ẹ̀gàn yìí. This battle of mockery and shame. Ní orúkọ Jésù. Ẹ gbé ayé mi níjà màmá. Àwọn màmá gbàdúrà sẹ́. Ọlọ́run, ní àárọ̀ yìí, ìgbèjà rẹ ni mo fẹ́ wọ̀. Ó yá, gbè mí níjà. Tó bá gbé ọ̀ níjà sẹ́, ẹ̀rù ọ̀gá yóò bò níjà. Kò tó di àkàpà sàtà. Mo níjà Ọlọ́run bá gbé ayé rẹ níjà. Ó yá, pé orúkọ Jésù. Ẹ gbé ayé mi níjà tọmọtọmọ ni. Ìkàlí àbàkà sàtà. Ìyà yìí tó. Porúkọ Jésù. Àmọ́ ńlá ni kò gbàdúrà. Porúkọ Jésù dáadáa. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ẹni àní Ọlọ́run gbàdúrà sẹ́. Sọ fún Jésù. Bẹ́ẹ̀ kó pépé Jésù yìí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ìyà yìí tó. Ìyà yìí tó. Ìyà yìí tó, Jésù. Kò bá mi lára mu. Ìyà yìí tó. Ìyà yìí tó. Ìyà yìí tó, Jésù. Kò bá mi lára mu. If you don't know what I'm singing at that moment, I want you to pray. Mo fẹ́ kó máa gbàdúrà ní àwọn tó o bá mọ̀ orúkọ Jésù Olúwa fẹ́, just continue to pray. Ìgbà míì tí n bá ń kọrin, ẹ gbàdúrà, ẹ gbàdúrà. If you don't know it, I don't mean mọ, I can't hear the feedback from you, so I don't know whether you know it or not. But anytime, just pray. Àkókò àdúrà ṣì ní inú orin yẹn náà, àdúrà ló ṣì wà. You are in a moment of prayer. Turn it to pray. Begin to pray. Ìyà yìí tó, ìyà yìí tó, ìyà yìí tó, Jésù. Kò bá mi lára mu. Óyá, óyá, ìyà yìí tó, ìyà yìí tó, ìyà yìí tó, Jésù. Kò bá mi lára mu. Ọmọ gbàdúrà sẹ́. Àìrówó náà o, ó tó nínú ayé mi o. Àríṣẹ̀ṣẹ̀ o, bàbá kò kú sí. Àìrọ́mọbí mi o, bàbá mi kúrò. Àní ìwé ìgbélù, bàbá ṣèyanu. Ọmọ Ọlọ́run gbàdúrà. Ìyà yìí tó, ìyà yìí tó, ìyà yìí tó, Jésù. Kò bá mi lára mu. Óyá, óyá, ìyà yìí tó, ìyà yìí tó, ìyà yìí tó, Jésù. Kò bá mi lára mu. Òṣì tó, ẹ̀gàn yìí tó, ẹ̀gàn yìí tó, Jésù. Kò bá mi lára mu. Bàbá mímọ́, ẹ̀gàn yìí.
Ṣe ìyanu nínú ayé rẹ ni. O gbúdọ̀ gbé ayé lásán sẹ́. Bẹ́ẹ̀ ń tó rán wá sọ̀rọ̀ nínú ayé rẹ o. O bá wí tìrẹ fẹ́lẹ́dà rẹ. Bó bá sọ ìyànà nínú ayé rẹ ni. Bàbá mi, ṣàánú mi o. Má jẹ́ kú nú yà Ọlọ́run mi sá. Bàbá, ìyà yìí tó, ìyà yìí tó, ìyà yìí tó Jésù, kò bá mi lára mu. Bàbá, ìyà yìí tó, ìyà yìí tó, òṣì yìí tó Jésù, kò bá mi lára mu. Ó, ìyà yìí tó, ẹ̀gàn yìí tó, ẹ̀gàn yìí tó Jésù, kò bá mi lára mu. Ó yá, ó yá, ẹ̀gàn yìí tó, ẹ̀gàn yìí tó, ẹ̀gàn yìí tó Jésù, kò bá ọmọ Ọlọ́run pé Jésù, ẹ̀gàn yìí tó, ẹ̀gàn yìí tó, ẹ̀gàn yìí tó Jésù, kò bá mi lára mu. Bàbá, ẹ̀gàn yìí tó, ẹ̀gàn yìí tó, ìyà yìí tó Jésù, kò bá mi lára mu. Lórí ọmọ ya, ẹ̀gàn yìí tó bàbá, ẹ̀gàn yìí tó, ẹ̀gàn yìí tó Jésù, kò bá mi lára lórí iṣẹ́ mi ní ìyà yìí tó, ìyà yìí tó, ìyà yìí tó Jésù, kò ó yẹ gbàdúrà ní ìyà yìí tó, ìyà yìí tó, ìyà yìí tó Jésù, kò bá mi lára mu. Ó yá, kò bá mi lára mu. Ìyà nínú ayé ó bá mi, kò bá mi lára mu o. Ìyà ò ní di máàlìkì mọ́ lára. Ìdàdàlúbà rúṣe tètè lèbò. Andari abaku ṣèkèlè bòkò páyà. Màlíbà kú ṣètèlè. Ó yá yá. Ìyà yìí tó. Orúkọ Jésù, ìyà ò gbúdọ̀ mú ọ lára. Kí ni ò gbúdọ̀ sọ pé báwo bẹ́ẹ̀, má worry, ẹ má worry, ó ti mára. Nǹkan burúkú ní ìyà. Nǹkan burúkú ní àìlówó lọ́wọ́. Kéèyàn máa forí ya, kéèyàn máa fẹsẹ̀ ralẹ̀. Ẹ̀ ló ń dádì. Ẹ mú ọbẹ̀ wá kó ọbẹ̀ díjà. Nǹkan kọ́. Ẹ jẹ́ wá fún yín lówó lọ́la. Wọ́n ṣe kéèyàn wá lè rí nǹkan rere tó wọlú ẹ̀. Nǹkan rè kó rọ́kọ̀ kó wọ ọbẹ̀ pé ẹ fún mi lọ́kọ̀ yẹn. Ẹ jẹ́ kí n máa lọ, ẹ ṣáà máa bá gbàdúrà lọ́wọ́. Kéèyàn rìnrìn àjò, kéèyàn kàn wà ń bẹ̀ látijọ́ yìí. Ẹ wálé ní ẹ ṣàṣì máa fàdúrà ràn wá lọ́wọ́ mi tí mo méjì ṣe. Ẹ ṣáà máa gbàdúrà kan má lè mi wálé báyìí o. Ẹ kì í ṣe nǹkan gidi. Ẹ pe orúkọ Jésù. Ìyà yìí lè tónú ayé mi. Ìyà yìí lè tónú ayé mi ṣẹ́. The Lord God of heaven to put an end to this. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ọmọdé lanu kó gbàdúrà ní. Olúwa fi òpin sí ìyà ayé mi. Ẹ̀gàn yìí kó tónú ayé mi. Ẹ̀gàn yìí tó kó tánu ayé mi ṣẹ́. Ìyà yìí àtẹ̀gàn yìí. Ẹni máa Ísírẹ́lì. Ìyà yìí àtẹ̀gàn yìí. This very shame. Olúwa fi òpin sí. Olúwa fi òpin sí. Olúwa fi òpin sí. Lanu kó gbàdúrà pé Jésù, call the name of Jesus. Ìyà yìí tónú ayé mi sẹ́. Ìyà yìí tónú ayé mi. Ìyà yìí tó lórí ọmọ mi gbogbo. Ayé mi ò gbúdọ̀ jìyà mọ́. The Lord Jehovah God to put your failure to an end. The Lord Jehovah God to put your disappointment to an end. Orúkọ Jésù. Ìyà yìí tónú ayé mi sẹ́ o. Lanu kó pe Jésù dáadáa. Ẹ bá mú aṣọ ìyà yìí kúrò. Ẹ pe orúkọ Jésù. Eléyìí táyé fi ṣe mí yìí. Ní orúkọ Jésù, ẹ mú kúrò sẹ́. Dúà dúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, mo lérò pé òun gbàdúrà. I hope you are praying. Ibi tí ogun ti lè ṣẹ́ ní o, ibi àdúrà ni. Ogun ò lè ṣẹ́ níbi ẹnu. Ẹ jẹ́ kí n fẹnu ẹnu kẹ̀ kí ni ń jẹ́ bẹ́ẹ̀? Ogun ò sì lè ṣẹ́ níbi àròyé. Ìyẹn tó máa ń dákun ni. Ìyẹn náà tí máa ó sì lẹ́nu àbí ẹnu ẹ̀ sì ń yọ.
Ẹnu ẹ o sì wí bòtò, ẹ o sì wí bòtò, ó sì ẹ filẹ̀, ó sì lẹ́nu ni. Ogun ò kì í ṣe níbi àròyé, níbi bíbá ẹlẹ́dàá rẹ sọ̀rọ̀ lógun máa ń ṣẹ́. I mean, bá Ọlọ́run sọ̀rọ̀ dàbí tí èèyàn ti ń sọ̀rọ̀ fún Ọlọ́run ní ogun ayé ẹni máa ń wọlẹ̀. Ẹ porúkọ Jésù sẹ́, ẹ jẹ́ kí ogun ayé mi dópin, ìyà yìí tó. Ọlọ́run ò kọ́ ilé mọ́ mi, kò kọ́ mẹ́ o. Gbogbo agbára tó fẹ́ pa kádàrá dà mọ́ ọ lọ́wọ́, gbogbo agbára tó fẹ́ jíire mi gbé mọ́ lọ, Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run adé, Ọlọ́run, kí ni mo ṣe fún Ọlọ́run? Kí ló ṣe fún? Kí ló ṣe fún Ọlọ́run tó ní pé kó máa lọ́nà ayé wá lọ jìyà? Kí ló ṣe fún Ọlọ́run tó ní pé mo ṣe da ìyà ní tiẹ̀ o? Ọlọ́run ò yan burú. Àwọn kan tó bìlì pé Ọlọ́run ló yan àyàn mọ́, Ọlọ́run ò yan bí mọ́ ọ. Ọlọ́run ẹlòmíràn gan, àwọn míì gan tó gbà pé Ọlọ́run gan tó máa rán ẹlòmíì sọ pé ẹ̀ńtọ́lọ́run ti máa rán sáwọn àpáàdì, ó máa rán sáwọn àpáàdì. That's not biblical. That's not our religion. Pé ẹ̀ńtọ́lọ́run ẹ òsínbọ̀sì lè preach fún ẹ, Ọlọ́run ti destiny àwọn kan, ọ̀run àpáàdì, ọmọ ọ̀run àpáàdì ni wọ́n. Kò sẹ́ni tó mọ ọ̀run. Even though Judas gangan, at the last moment, Ọlọ́run sì sọ fún ẹnìkan máa dà mí bìnà. Tó bá jẹ́ ní ọgbọ́n, tó bá jẹ́ ní òye pé àmà gba tó bá ó dẹ̀ èmi gbogbo yẹn náà ń sọ ìwọ bí èmi bí àbí Jésù sọ pé yes, ìwọ ni. Kí ló yẹ kó ṣe? Ẹni tó yẹ pé ó ní ẹ̀mí ìrònúpìwàdà lójútọ́, ah, Jésù, má jò rí bẹ́ẹ̀, má pé pọ́n tẹ̀ tí kọ́ pé ká dẹ̀. Ó lágbára láti yí kíní ìdànù. Bá ń yí dànù, bá ń yí dànù, á yí dànù. So Ọlọ́run kò kọ̀yà mọ́ ọ. Ẹ porúkọ Jésù, ìyá ilé ìtónú ayé mi o. Gbogbo agbára tó fẹ́ pa kádàrá mi dà mọ́ mi lọ́wọ́. Ìsọ̀ wọn jí tiẹ̀ gbé mọ́ lọ́wọ́ ni ohun tó yẹ kó jẹ́ ohun àmúṣògo rẹ̀, ayé gbà lọ́wọ́ ẹ, màmá rẹ̀ jí gbé mọ́ lọ́wọ́. So ogun ìyá náà lè jà ọmọ. Bẹ́ẹ̀ ni àtẹnìkọ́ ló ti ń jà. Ogun ìyá jà á, ogun ìyá ló jà Ísọ̀, èyí tó gbè lẹ́yìn Jacob pé ìwọ bọ́ yìí, bàbá ẹ ti fẹ́, ó fẹ́ ya nǹkan lu àìgbọ́n rẹ o, wájú tó adágbọ́n sí kinní kò lè gbà á. Ó sì wọ́n dọ́gbọ́n sí, wọ́n gba nǹkan tó wọ́n gbẹ̀tọ́ ẹ̀ mọ́ lọ́wọ́. Ó sunkún kíkorò, òun náà sunkún nu ọkàn rẹ̀. Àti bẹ̀rẹ̀ lọ́run ti máa yí ẹ̀ pé ẹni tí ò mọ̀ òun ni Ísọ̀. Ísọ̀, I hate, I hate, mean I hate Esau way. Ọlọ́run hate èèyàn. God cannot love and also God will hate. Kò síbẹ̀ irú òun sun méjì. I hated his way of doing things. Bó ṣe ń ṣe nǹkan ní Ọlọ́run hate, kò ń ṣe pé Ọlọ́run hate Ísọ̀ fúnra rẹ̀. I hate why ọmọ tí wọ́n ti bí Ọlọ́run máa hate? Irú Ọlọ́run wo nìyẹn? Irú Ọlọ́run wo ló ń hate ọmọ tí wọ́n ti bí? Ọmọ tí wọ́n ti bí tó inú ọmọ inú oyún lọ́tọ̀ pé boy máa hate boy o. No, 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 that's not biblical. It's not scriptural. Ọlọ́run ò hate ọmọ. God hated his ways of doing things. God hated his ways of doing things. Bó ṣe máa ń ṣe nǹkan, Ọlọ́run ti rọ́jò pé ẹni tí ò ní ka nǹkan sí ni. Búra fún mi pẹ̀lú àṣàrò pápápá, ó làṣàrò jẹ ìkùnkùn kákáká, ó gbé nǹkan lẹ̀, ó gbé nǹkan ògo rẹ̀ ẹ fún mi ní ọjọ́ bí ẹ̀ta ìgbọ́n fún mi yẹ ń gbẹ̀gbọ́n lọ́wọ́ ẹ̀ náà. Ah, kí ló ń fẹ́ fẹ́ gbọ́n ṣe? Kò ka nǹkan Ọlọ́run sí. Ó ta ẹ̀gbọ́n, ó ta ipò ẹ̀gbọ́n kíákíá. They are twins. Nítorí pé òun kọ́kọ́ jáde nínú àwọn twins yẹn, ta ló máa ń kọ́kọ́ jáde? Ṣé Táíwò ló máa ń tẹ̀mí ilé tó ń pè ní, ṣé èsì Táíwò ló máa ń kọ́kọ́ jáde àbí Kẹ́hìndé? Ilé tó fẹ́ pé Kẹ́hìndé nìyẹn. So Ísọ̀ Táíwò ni. So Jacob Kẹ́hìndé ni. Ó gba nǹkan lọ́wọ́ ẹ̀. Ẹ porúkọ Jésù. Gbogbo tó gbélé lọ́tà gbé fún mi, gbogbo agbára tó fẹ́ pa kádàrá mi dàṣẹ. Everyone that want to exchange the glory of your life, gbogbo agbára tó fẹ́ jí ògo mọ́ mi lọ́wọ́ o, gbogbo agbára tó ní kí n wà bí mo ṣe wà yìí o, gbogbo agbára tó fẹ́ kí n rí ìyanu lóru èní, Ọlọ́run dìde sí ọ̀rọ̀ mi o. Ṣebí ìwọ ló ṣẹ̀dá mi ṣẹ̀, ìwọ ló dá mi sínú ayé o, ó dá mi fún ìyà jẹsẹ̀ o, ní kí lọ gbé ayé kí n wá lọ wòran sẹ́. Ẹ porúkọ Jésù. Gbogbo ipa ajínigbé, gbogbo ipa agbárí lọ́wọ́ ẹni.
Gbogbo pa bari ẹni jẹ́, gbogbo apá àdàrin àjọ ẹni rú. Mi ìdẹ̀rù lé ìpele àṣẹlẹ̀ sí mi. Mi ti ẹ̀rù láyé mi pé tí n bá sọ pé inú ilé máa wà, pé màá ní rọ́ ni. Tó bá pè mí tí ní ìwé ìgbélu lórílẹ̀‐èdè yìí, ah, lágbà tí mo ti débi, màá ní rọ́ ni sẹ́ẹ̀ báyìí káwọ́rì ṣáìdà. Tó bá ní ọmọ mi ò tí ní graduate, ah ah, màá ní rọ́ ni. Tó bá ní mi tí ní pass the board exam yẹn, wọlé pé first ló ń gbé lọ́jọ́ ayé ẹ̀, òjòdó rí ayé gbé òdó lé ọ lọ́wọ́. Ẹ porúkọ Jésù mi tẹ wàṣẹ. Ẹlẹ́dàá mi, tú mi dá. Kàdẹ́lì àkàtàkàtà. Ẹlẹ́dàá mi, bá mi tú tèmi ṣe. Ẹ porúkọ Jésù. Gbà mí lọ́wọ́ atúnidá ènìyàn sẹ́. Ṣèbí wọ́n ló ṣẹ̀dá mi. Kùtàlì àgàbà. Ohun tí ayé ti bàjẹ́ mọ́ mi lọ́wọ́, that very thing that enemy have robbed your life, ògo tí ayé ti gbé sálọ mọ́ mi lọ́wọ́ o, lóru èní ẹ bá ń dá padà. Ẹ tú ayé mi sílẹ̀ lọ́wọ́ ìyà yìí. Ẹ jẹ́ kí n kúrò ní ipò òṣì láyé. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, bọ̀rọ̀ wá. Porúkọ Jésù. Libaru ṣèkẹtẹlẹbọkaba. Ẹ jẹ́ kí ohun tó jẹ́ tèmi kó wá fún mi o. Ẹ jẹ́ ohun tí mo béèrè fún ayé yìí sẹ́, ẹ jẹ́ ó ṣẹlẹ̀. Ọmọ náà ńlanu kó gbàdúrà. Màkàlì àbàkà sàtà. Kí ire má dé, kí n má sọnù ní orúkọ Jésù. Káyé má gbà forí tèmi rúgbó ní orúkọ Jésù. Ẹ dìde fún ìrànlọ́wọ́ mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé Jésù. Ìgbèjà rẹ mò ń fẹ́ lóru èní. Mo ti ń dájà láti jọ yìí. Jákọ́bù ó ti ń dá ìjà yẹn jà. Ìṣe Robin Hood. Ó rob ẹ̀gbọ́n ẹ̀. Ó mọ̀, ó rò pé òun wàá dá ṣe ni. Ó tún gbé gimmicks yẹn wọnú lé Lábánì pé ẹ kò mọ̀ pé ọpọlọ jọ ọpọlọ ìyẹn gan-an kàmárà gangan lòun. Nǹkan ju nǹkan lọ ni. Ìyẹn gan 4 1 10 ẹ ó bá bá 419 pàdé. Nǹkan bá dé, òun náà, ìwọ ọmọ aṣẹ ọmọ nígbò máa bọ̀ nbí lónìí, òun kọ́ ọlọ́gbọ́n. Ó ti ń sẹ̀yàn ń gbò ni. Jákọ́bù òun náà ti ń sẹ̀yàn ń gbò. Ohun tó bá ṣe lu àgbà lélẹ́yìí, wàá kọ́gbọ́n kó tó lọ. Òun náà dé, ìwọ ló ń bẹ̀, ilé tó rẹwà yẹn ni òun fẹ́. Àbá nǹkan gidi wù ọ́. Bẹ́ẹ̀ ni, ó kékeré kò lè ọdún 7 wàá fi ṣiṣẹ́ fún ẹni yẹn tó ń wò yẹn. Ọdún 7 wàá fi ṣe, kò lè. Ọmọkùnrin akíkanjú òun náà bá tẹ́rí sí pápápá ló gborí wọlé. Ọdún kejì, ọdún kìíní, ọdún keje pé ẹn tó lóru lóní ẹ tí ẹ bá jẹ́ pé ẹni tó jẹ́ ẹni tó ṣe kínní jẹ́ pé ó ní jùrùjùrù, èèyàn àti èèyàn jọ sùn mọ́jú, ó jẹ́ pé jẹ́ kí n tiẹ̀ rójú ẹ. Wọ́n ń dọwọ́ ojú bo ìyàwó ló bá dàárọ̀ pa. Èwo ni eléyìí? Èwo ni eléyìí? Arákùnrin, ó máa rob mi ni. Kò lè níbi tá a wà yìí, wọ́n ẹ̀gbọ́n dédé mú ẹ̀gbọ́n lọ, wọ́n dédé mú ẹ̀gbọ́n lọ. Wàá tún ṣiṣẹ́ fún àbúrò náà ni. Wàá ṣiṣẹ́ fún nǹkan tó like, wàá tún ṣiṣẹ́ fún nǹkan tó like ni o. Ọdún mélòó tún ni? Kò lè, 7 ni. Wàá tún méje bọ̀. Hallelujah. Praise the Lord. Okay, I will. That wàá tún mú méje bọ̀. Now you're going to work for another seven. Wàá tún mú méje bọ̀. Is you have to work for another 7 years again. So ó tún gbórí wọlé for seven, and after seven, now okay, you can take have the one. Now what about success in my life? Kò yẹ kí n bí ọmọjọ́ bí dání, èmi náà fẹ́ ní nǹkan àríṣe, kí n rí nǹkan bọ́ ọmọ láyé. Ó bá jẹ́ pé èèyàn náà tún rob ẹ̀ ní tó ń bá ṣe, also robbing him on what they are doing. Ọlọ́run bá kọ́ ní ọgbọ́n. Mo gbàdúrà, kò bá kú sílé Lábánì, ilé Lábánì Jacob ò bá kú sí o, tó o bá ṣe pé Ọlọ́run da ọgbọ́n lù. Gbogbo agbákágbá tó ní kó kú sínú ìyà yẹn, gbogbo ipá tó ní bẹ́ẹ̀ wàá ṣe wà, gbogbo agbá fi ayé ẹni ṣiṣẹ́ ní orúkọ Jésù, gbogbo ipá fi ayé ẹni rú, forí ẹni rúgbó ní orúkọ Jésù, gbogbo ipá dọ̀nẹ́rú, gbogbo ogun ẹ̀mí, gbogbo ogun àpá in your vicinity, every spiritual power, gbogbo ẹ̀mí kẹ́mí, gbogbo ẹ̀mí tó lòdì, gbogbo owó ajá ayé ẹni lógun, Gbogbo wa gbé ayé ẹni sánlẹ̀, gbogbo wa dà ayé ẹni rú. Kàlíàbà sídàkàtà kọ́ọ̀lì káọ́lì Paul sẹ́lẹ̀kàtàlì dìkàlì pẹ̀rùsàì, gbogbo padà Olúwa bàjẹ́. Àmín. Sàmìlára gbogbo ipa ajá yẹn níyàsẹ́ kòtólì agasandaya kìdẹ́rì àlùsẹ̀kẹtẹ̀ pìkúntẹ̀lì kẹpẹ́rùsẹ̀ tàtàlì pẹ̀rùsàtà, gbogbo agbáṣọ lára ẹni ní orúkọ Jésù. Every power robbing you of God's blessing. Liba kò ṣàǹdàyàrá kúndẹ̀kẹ̀lẹ̀ bòkò pẹ́ẹ́rìà dùà dùà lórúkọ Jésù Kristi Olúwa. Wọn ní kò síbi tí ìṣe ò sí. There is nowhere you can say, "Oh, it's in Nigeria, it's our Africa." Akọ̀fàyè gbani ìṣe wà nílùú òyìnbó. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ, ìṣe wà ní in this overseas, kò ń ṣe Africa nìkan o. That's why that's ìlú òyìnbó yìí náà, nǹkan gbẹngbẹngbẹngbẹ mẹ́mbẹ́. Florida ń bẹ̀ yẹn, wọ́n máa ń rúbọ mẹ́. Praise the Lord. At one point in time, government láti have put a law out there pé ẹni tó máa ń pẹranko tó ń rúbọ is against the law. O kò ní lọ rúbọ sójú, wọ́n rúbọ sójú títì ní ẹbọ kàǹkàkàǹkà. I think those from Cuba area or something like that. Arákùnrin kan pè, there's one man that called me one time. "Pastor, ẹ wá tẹ̀lé mi lọ líkẹ́ wá lọ gbàdúrà fún lé mi." Kò ṣe Nàìjíríà, kò dẹ̀ ṣe Áfíríkà. Ó ní nǹkan kan, ẹ̀mí kan ń yọ̀ wọ́n lẹ́nu. Mo ní ẹ ok jẹ́, I will follow you. Kò tẹ̀ ṣe Africa, it's not Africa. Ẹ mo bá tẹ̀lé lọ gbàdúrà, ó bá gbogbo àpálára rẹ̀ ẹ̀mí. Hallelujah. Nǹkan bẹnu ayé, nǹkan ò ní kàn ọ́, ibi ò ní kàn ẹ. Pọ̀rúkọ Jésù. Gbogbo agbára tó jókòó lé ẹ̀tọ́ mi, ohun tó jẹ́ tèmi tí ayé fi ń tẹ̀lẹ̀, ohun tó jẹ́ tèmi tí ayé fi ń jókòó, ẹ̀yin ogun ọ̀run o, níbikíbi tó bá wà, ẹ lọ wá jáde. Whatever thing that is yours that the enemy is robbing your life, yagatakuseketelebukapa batide barusetoliketelebo matede bakashando bakata lukoria bakushatelebukaba. Porúkọ Jésù. Ohun tó jẹ́ ti ayé mi, ohun tó yẹ kí n fi ṣògo, ohun tó yẹ kí n fi ṣe ọlá, èyí tí ayé jẹ́ kò lé lórí, ọ̀run gbà jáde, Ọlọ́run gbà jáde. Ọmọ Ọlọ́run lanu kó gbàdúrà orúkọ Jésù. Whatever thing that is yours now, matandele boko peru sẹtẹlẹ bokaba, ohun tó yẹ kó jẹ́ ti ayé mi sẹ́ kìtẹ́lì abakusa, with everything that's supposed to be yours tí ayé jókòó lé, that the enemy has seated upon, ọ̀run lọ gbà jáde. Ipá mi ò ká, bá ń gbà. Ipá mi ò ká. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa. Ẹlòmíì rí ayé ẹ̀ ló kúrẹ́ lórí torí pé ó béèrè fún lọ́tà lù ú gbogbo. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. Ẹlòmíì rí ayé ẹ̀ ló kú sí torí pé ó béèrè fún, ọ̀tá lù ú gi lórí pé ìwọ ọkẹ ni o fẹ́ gbórí òkè níbí ẹ o, ìwọ fẹ́ dìde, wọ́n ò ń béèrè ẹ o. Olúwa, òbí bí mo ṣe ń tiraka. Olúwa, òbí bí mo ṣe ń gbàdúrà, má jẹ́ káyé béèrè wípé Ọlọ́run mi dá. Óyá óyá o. Olúwa, òbí bí mo ṣe ń tiraka. Ẹlẹ́dàá mi, òbí bí mo ṣe ń gbàdúrà, má jẹ́ kẹ́bí béèrè wípé Ọlọ́run mi dá. Ọmọ Ọlọ́run, ṣàánú mi o. Ọmọ Ọlọ́run, ṣàánú mi o. Lift up voice. Ẹlẹ́dàá mi sá. Olúwa, òbí bí mo ṣe ń tiraka. Ẹlẹ́dàá mi, òbí bí mo ṣe ń gbàdúrà, má jẹ́ kẹ́bí béèrè. Ó yá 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 ó yá. Olúwa, òbí bí mo ṣe ń tiraka bàbá. Ẹlẹ́dàá mi, òbí bí mo ṣe ń gbàdúrà, má jẹ́ kẹ́bí béèrè Fáyé mi. Mo ní Jésù, Jésù gbọ́rọ̀ mi rò. Bàbá Jésù, Jésù, ṣàánú fún mi. Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Mo ní Jésù, Jésù, ṣàánú fáyà mi. Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Ọmọ Ọlọ́run, Jésù, Jésù, ṣàánú fún mi. Ah! Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Mo ní Jésù, Jésù, ṣàánú fún lé mi. Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Bàbá Jésù, Jésù, ṣàánú fún mi. Ah! Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Ah! Ó ní Jésù, Jésù, ṣàánú fún lé mi. Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Bàbá Jésù, Jésù, ṣàánú fún mi. Jésù, Jésù, gbọ́rọ̀ mi wí. Gbogbo ayé mi wí o. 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 Ọlọ́run tó tó bógun wí. Gbógun ayé mi wí o. Ó yá, gbógun ayé mi wí o. Gbógun ayé mi wí o. Gbógun ayé mi wí o. Ó yá, gbógun ayé mi wí o. Ọlọ́run tó tó bógun wí. Gbógun ayé mi wí o. Ogun àrọ́mọbí, ogun àìríṣẹ́ṣe o. Mo ní kó gbàdúrà ní ogun àrọ́nà àbáyọ láyé. Ogun má ṣe rere. Ogun tó fẹ́ lé ọkùn níbi ayọ̀ rẹ sẹ́. Ogun tó fẹ́ kó pọ̀ tí ò fẹ́ kó rí jẹ. Ogun tó fẹ́ kó ṣiṣẹ́ nìkan kó má jẹ́ ń bẹ̀. Gbogbo ẹ̀ ló yẹ kó kó papọ̀ níwájú Olúwa o. Lift your voice and put the battle before the Lord. Bàbá! Gbógun ayé mi wí o. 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 Ọlọ́run tó tó bógun wí. Gbógun ayé mi wí. Óyá óyá, Ọlọ́run tó tó bógun wí. Gbógun ayé mi wí o. Ọlọ́run tó tó bógun wí. Gbógun ayé mi wí. Óyá óyá, Ọlọ́run tó tó bógun wí. Gbógun ayé mi wí o. Ọlọ́run tó tó bógun wí. Ó yá, lórúkọ Jésù. Ayá bàbá bàbá. Ọlọ́run tó tó bógun wí. Gbógun ayé mi wí o. Ọlọ́run tó tó bógun wí. Gbógun ayé mi wí o. Óyá, gbógun ayé mi wí o. Gbógun ayé mi wí o. Óyá, gbógun ayé. Gbógun ayé. Óyá, kó gbógun yẹn wí. Bó àdúrà ló ń gbà o. Gbógun ayé. Fi àárọ̀ yìí gbàdúrà sẹ́. Gbógun ayé mi wí o. Gbógun ayé mi wí o. Ọba tó bá ìjì wí sọ bẹ́ẹ̀. Gbógun ayé mi wí o. Tẹnu mọ́, gbógun ayé mi wí o. Gbógun ayé, gbogbo ogun tó jà mí. Gbógun ayé. Gbogbo ogun tó fẹ́ kí iṣẹ́ ṣe. Gbogbo ogun ara ẹni. Gbogbo ogun iṣẹ́ lórí iṣẹ́. Ayé làkàtà yàgàdà. Gbógun ayé mi wí o. Gbógun ayé mi gbọ́. Gbógun ayé mi wí o. Gbógun ayé mi wí o. Ẹ pe orúkọ Jésù. Jẹ́ kí ogun ayé mi parẹ́ lónìí. Jẹ́ kí ogun ayé mi dẹ̀yìn. Orúkọ Jésù dáadáa. Jẹ́ kí ogun ayé mi parẹ́. Jẹ́ kí ogun ayé mi dẹ̀yìn. Ọlọ́run fẹ́ kó ṣe àkíní ẹ̀. But sometimes I hold on a little bit for some people because I know ọ̀pọ̀lọpọ̀ afẹ́ lọ bí iṣẹ́. That's why it's so good in internet that you can leave, you can go, you can come back, you can hang up like in the church. That's a different thing in the church. Like Pastor Etiti Etiti. Hallelujah. But also you can be of help to others quickly and call your friends to come in. Hallelujah. Praise the Lord. So you can do that. Today is 18. Kó pọ̀ jù. So share it 18 times. What? Praise the Lord.
Ìwọ tó bá dẹ̀ ṣe, jẹ́ kí n gbọ́ pé o ṣe. I don't want to go that area. Ṣùgbọ́n ìwọ tó bá ṣe, tó bá gbọ́ràn, it's okay. Hallelujah. Praise the Lord. Today is 18. I want you to share, look at your list of your friends and send it to 18 people. That's our agreement. Agreement ni. Tẹ́ bá dé ká agreement yẹn ti change, ẹ sọ fún mi pé, "Pastor, ohun tó sọ yẹn ti change o." Let me know quickly. Ẹni tó bá agree, kó jẹ́ kí n gbọ́ pé I disagree. It's okay. I will reason with you. It's okay. Ẹ má tiẹ̀ ọ̀pọ̀lọpọ̀ yẹn má máa sọ ọmọ yẹn. And also I've put it there. Share, share, share. You have to. Aláti ṣe iṣẹ́ ni kò ń ṣe pé kínní. Mo ti báyàn méjì gbàdúrà rí. Mo ti báyàn kan gbàdúrà. So it's not about the numbers. I don't care. Yeah. Not I don't really like that. What I'm saying, that I started with two, I started with three. So I can remember even when I see 10 people, even when they're five, I'll be happy. Five, five, márùn. Ọ̀run ya ń jọ yẹn. Ah, yeah. Kai. Ọ̀run á ya. Hallelujah. And also I see that moment with, it's a good moment. Márùn, but five people is on the line. Oh my God. Orúkọ Jésù. Praise. So it's not strange thing to me. So now I don't. But I realize that it's good to do that. When we are doing, ọ̀pọ̀lọpọ̀ kì í ṣe, and which is good thing. Ọlọ́run depend lórí rẹ̀ ni. Ọlọ́run depend lórí ẹ̀ fún. Ọlọ́run depend lórí wa fún. Olùmọ̀fin tẹnumọ́ tá a bá ṣe, ọ̀pọ̀lọpọ̀ òyìn ṣe kò tẹ̀ ní ṣe ni. Ọlọ́run ò dẹ̀ ní sọ̀kalẹ̀ wá ṣe. Ọlọ́run ló ní Facebook lọ́kàn sórí péjì rẹ̀. Ọlọ́run kọ́ ló ní Facebook ọlọ́kọ sórí péjì rẹ̀. Orúkọ rẹ̀ ní jẹ́ bẹ́ẹ̀. Kẹlòmíì gangan log in, wá log out. Tẹ́lòmíì gangan log in. If someone log into your account, they will log that person out quickly. Ọlọ́run kọ́ ló ní Facebook, ìwọ ló ní. Ó yá lò fún ọ lómi o, lò mí fògo rẹ̀. Tìrẹ mo jẹ́ o, Olúwa lò mí fògo rẹ̀. Ó lò mí o, lò mí fògo rẹ̀. Tìrẹ mo jẹ́ o, Olúwa lò mí fògo rẹ̀. Lò mí o, ah, lò mí fògo rẹ̀. Tìrẹ mo jẹ́ o, Olúwa lò mí fògo rẹ̀. Ẹ mo rí pé ẹnìkan sọ pé òun ṣe, màá gbàdúrà. Àtẹni tó ṣe tí mi gbọ́ tí ò type, it's okay. Ìyẹn mo ti like. Ẹ ṣe nínú ọkàn jáde ló dáa jù. Ẹ má jẹ́ ń di tẹnumọ́ tẹnumọ́. Mo gbàdúrà lórúkọ Jésù torí pé ẹ gbégbèsè yẹn. Ah ah, thank you, my daddy. Thank you, my daddy. Thank you, my daddy. Kọ́kọ́rọ́ àṣeyọrí ńlá tẹ́ fi sílẹ̀kùn ẹ kẹ́ lè mọ̀ pé kí ẹni tó ṣe kíní yẹn kó lè mọ̀ pé Olúwa, gbogbo ẹni tó ṣe kẹ́ lè mọ̀ pé Ọlọ́run ń bẹ. Kọ́kọ́rọ́ yìí, ó yá, ẹ̀sọ̀ nǹkan tẹ́ fẹ́ fi ṣí. Ìwọ Ọlọ́run tó yẹ pé lóòótọ́ ló rán mi níṣẹ́ o. Mo fẹ́ kí ẹnì kó wá jẹ́rìí sórí ìkíní. Ó yá, sọ kọ́kọ́rọ́ yìí, ó yá, ẹ̀sọ̀ nǹkan tẹ́ fẹ́ fi ṣí. Ìwọ àbárúgbó ọjọ́ yẹn, mo fẹ́ kó o dìde sí ọ̀rọ̀ tí mo sọ yìí. Kọ́kọ́rọ́ yìí, sọ nǹkan tó fẹ́ fi ṣí. Dẹ̀ ṣèlérí pé wàá wá jẹ́rìí pé, ah, lọ́jọ́ báyìí pásítọ̀ sọ nǹkan báyìí, mo dẹ̀ ṣe ẹ o, nǹkan báyìí jáde fún mi. Mo ní kọ́kọ́rọ́ tí mò ń wò yìí, mo ní gbèrè ohun tó fẹ́ fi ṣí. Ó yá, ọ̀run bá ń fi lé wọn lọ́wọ́. Àmín. Kọ́kọ́rọ́ àṣeyọrí yìí, kọ́kọ́rọ́ eléyìí tí mò ń wò yìí, ẹ sọ nǹkan tẹ́, ó yá, ẹ gbà á. Torí pé ẹ ṣe àti gbogbo ẹni tẹ́ ti ń ṣe àmì ìṣe lénìí, ìyanu kó ṣẹlẹ̀ ní orúkọ Jésù. Ní gbogbo ọ̀nà tó ní kíṣẹ́ ẹ̀ má bàjẹ́, ní gbogbo ọ̀nà tó ní kíṣẹ́ ẹ̀ kó ga níṣẹ́ kó gòkè, ọ̀run kó fà yín lọ́wọ́ sókè. Àmín. Lórúkọ Jésù. Ní kàtàlí àbàkú sàtólìà, gbogbo yín pátápátá tẹ́ wo iṣẹ́ yìí, tèdí àdàkà fàlìà bẹ̀wúrú sàtà bẹ̀tọ́lì kẹtẹlẹ́bò ẹ̀ ń tó rán mi ní orúkọ Jésù, ó yá kó darapọ̀ máa yẹ yín. Àmín.
Lórúkọ Jésù, ẹ rí ògo náà. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín, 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 àmín. Ẹ pọ orúkọ Jésù. Bá mi ṣe tèmi o. Ẹ jẹ́ kí ayọ̀ mi kún. Ẹ jẹ́ kí ayọ̀ mi pọ̀ rẹpẹtẹ. Kò ní àkàsí ìdèbòkú pẹ̀rú sàtẹ̀. Porúkọ Jésù dáadáa. Ẹ jẹ́ kí ayọ̀ mi kún. Ẹ jẹ́ kí ayọ̀ mi pọ̀ rẹpẹtẹ. Ní orúkọ Jésù, ẹ dá ìpín mi padà fún mi. Gbogbo ẹni tí ayé yàn lé mi lọ́wọ́ yìí mi kọ́. Olúwa dá ìpín ayé. Let God restore the glory back to your life. Olúwa dá ìpín mi padà fún mi. This one that enemy have to release into my hand, I remove it. Mo kọ eléyìí. Restore my glory back to me. Eléyìí tí ìpín tí ayé gbé lé mi lọ́wọ́ yìí, tọ́ni fi gbé ayé. Olúwa gbà sọnù lọ́wọ́ mi. Gbà ṣe ti sọnù. Tell her to remove failure from your life. Ẹ gbà mú bọ́ lọ́wọ́ mi sẹ́. Take away my sorrow. Ẹ gba ìtìjú nínú ayé mi. Take away my shame. Ẹ gba ìgànnú ayé mi. Take away my reproach. Ẹ gba ìyá kàtàlì parusata. Parukọ Jésù dára. Ẹ gba ìyanu ayé mi sẹ́. Open your heart and pray that Lord Jehovah God to take it off. Ó yẹ gbà. Ẹ gbà sọnù. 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 Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹnìkan gbàdúrà. Gbogbo tí ayé sọ di ilẹ̀ aṣálẹ̀ mọ́ mi lọ́wọ́. That place that the land have made that place a barren land for you. Gbogbo ilẹ̀ tí ayé sọ di ilẹ̀ aṣálẹ̀ mọ́ mi lọ́wọ́. Ẹ pe orúkọ Jésù. Ọ̀run yí padà lónìí. Ẹjọ́ dilẹ̀ lọ́ra. Ilé ọkọ tí mo wọ̀ tí ayé sọ di ilẹ̀ aṣálẹ̀ mọ́ mi lọ́wọ́. Ní orúkọ Jésù, that place of that your place of your marriage tí ayé sọ di ilẹ̀ aṣálẹ̀ mọ́ mi lọ́wọ́. Ó wò pé àwọn Olúwa wọn ní kí n fẹ́ máa yẹn nìyà. Wọ́n ní kí mo kúkú gbàdúrà sí nìyà. Ó kúkú béèrè lóòótọ́. Ẹ ọ̀tá ló fẹ́ jẹun yà. Mo kú béèrè lọ́wọ́. I asked the Lord. Mo béèrè lọ́wọ́ Ọlọ́run náà kí n tó travel. Wọ́n sọ fún mi. Mi ìkókó ní sọ pé màá lọ lóyìnbó. Mo sọ fún Ọlọ́run pé kí n lọ òde rí àjò. Ọ̀tá sọ di nǹkan mọ́ ọ lọ́wọ́. Bẹ́ẹ̀ ni school tí mo lọ, this very school, mo béèrè lọ́wọ́ Ọlọ́run, mo lọ gbàdúrà náà. Ẹ bó ṣe tó tiẹ̀ gbọ́ direct, praise the Lord, tó o gbọ́ direct látẹnu rẹ̀, o gbọ́, ó ṣàfihàn pé Olúwa kò lọ. Tó o tiẹ̀ o bá sì gbọ́ direct ní dédé náà ni orí ọ̀fẹ́ dájú náà. Bàbá yẹn ló sọ fún mi. Bàbá wo, màmá wòlíì, màmá wòlíì ló wí bẹ́ẹ̀ o. Ló ní pé kí n máa lọ, wọ́n ní kí n ṣáà máa lọ ṣe. Wá wò màmá wòlíì responsible. Màmá yẹn, mi mọ̀ bóyá ó rí nǹkan kan. Pásítọ̀ yẹn gan mi ti rí bẹ́ẹ̀. Ọ̀tá ni, ọ̀tá ló fẹ́ sọ lẹ̀ bẹ́ẹ̀, ó fẹ́ sọ bẹ́ẹ̀ nílé aṣálẹ̀ mọ́ ọ lọ́wọ́ ni. Ilẹ̀ ọlọ́ràá tó yẹ kó mùdùmùdù tó yẹ kó bá gbọ́n mú, ò wá rí nǹkan kan gbọ́n mú. Ẹ pe orúkọ Jésù. Any power that make my land a barren land, gbogbo agbára tó sọ ilẹ̀ àṣeyọrí mi di ilẹ̀ aṣálẹ̀, tí mo gbìn títí títí èso ò jáde, káì pàórí ṣáìdà, tí mo ṣán títí kìkìrà bàkátàkàtì, ó yá, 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 orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ ní pátágbà, gbogbo ilẹ̀ aṣálẹ̀ kò tálí abako ṣáìdà díkàbẹ́ kò sá sọ́dílẹ̀ ọlọ́ra. Ilẹ̀ mi gbàgbára, egungun ẹ̀mí jí o ní orúkọ Jésù. Àní kó lanu kó gbàdúrà. Ilẹ̀ aṣálẹ̀ dílé ọlọ́ra, every barren land in the name of Jesus. Open your heart and pray. Ilẹ̀ aṣálẹ̀ ní orúkọ Jésù. Makoba kú satoyaba liketelebokaba liperusekelebo makatakata makoperusete mi gbọ́ porúkọ Jésù. Ilẹ̀ aṣálẹ̀ dílé ọlọ́ràá, ilẹ̀ aṣálẹ̀ ayé mi ò nílé ọkọ mi ní orúkọ Jésù dílé ọlọ́ràá. Ó yá, gbàdúrà kàtàlíàgà. Gbogbo ilẹ̀ aṣálẹ̀ ní orúkọ Jésù, gbogbo ilẹ̀ tó ti ṣá nìkéde tó ti gbìn títí tó ń gbìn tí èso ò jáde ń bẹ̀ fún ọ. Ọmọ Ọlọ́run, lanu kó gbàdúrà ní kàdíbàkúsàtà kìdébè rọ́ọ̀sì tó níyà búàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Gbàdúrà kí ayé ẹ dà. Àdúrà ni èèyàn ní fẹnu ara rẹ̀ gbà á. Kékeré ni wòlíì àgbà fún ẹ o. Praise the Lord. Wòlíì ọ̀gá ilé líìsì pọ̀ lọ́wọ́ rẹ̀ already.
Àfi tó pé bóyá maybe you are extraordinary, bóyá tó bá gbé mílíkì tó dá wá, whether you have a good milk and a good Bournvita with it. Gbàgbà tí wòlíì bá ń parí àwẹ̀ ẹ̀ tó rí i pé, ah, èwo ló wà nílé ńbẹ̀ yẹn? Mílíkì ta ló gbé wá? Tó gbé kìíní, tó gbé kejì, yóò rántí rẹ̀ díẹ̀. Ṣùgbọ́n ẹnu èèyàn ní fi ń gbàdúrà. Use your mouth to pray. Èmi ò believe ní pé ó gbà ní, ó gbà, ó gbà. Ọlọ́run fẹ́ sọ ẹ̀dá lágbára ni, wàá gbàdúrà yẹn ni. Àní porúkọ Jésù. Ọlọ́run ò sọ kí ilẹ̀ rẹ jẹ́ ilẹ̀ aṣálẹ̀. The Lord did not make your land to be barren. Ọlọ́run ò sọ ilẹ̀ ayé ẹ̀ di ilẹ̀ aṣálẹ̀. Kò kọ́ kíní ẹ̀ mọ́ ẹ. Ọlọ́run ò jù ẹ́ sípò bẹ́ẹ̀. Bọ́lọ́run ṣe kọ́ mi, ta ló sọ pé kó kọ́? Ó sọ pé, "I know the thought I have towards you." Ohun tó ń bà ẹnu jẹ́ tó ń tó kò ń ṣe tètò Ọlọ́run. Is that not the word of God? Is that not the scripture that was, "I know the thought that I have towards you, not of evil"? Kò ń ṣe bí bọ́lọ́run ṣe rò ó tó rò nípa tiẹ̀, kò ní pé kó sunkún. God did not make that don't want you to cry. Ọlọ́run ò fẹ́ kó sunkún. Àní porúkọ Jésù. Ogun lé bàbá, ogun lé ìyá, ogun àdúgbò, ogun ọ̀rẹ́ tó fọwọ́sowọ́ papọ̀, èyí tó sọ ilẹ̀ mi dílé aṣálẹ̀, that makes my land to be a barren land. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù dáadáa. Kàbàkà kékeré bàkàtà bìtòkò pẹ̀rù sátà. Gbogbo agbára tó sọ ilẹ̀ mi dílé aṣálẹ̀ líbà kó sọ̀yà. Gbogbo ipá èyí tó sọ ayé mi dílé aṣálẹ̀, ọ̀run dójú tì wọ́n. Ó yẹ mo fọ eré sórí ilẹ̀ mi o. I speak the word of God upon my land. I speak the word of God upon my land. Mo pàṣẹ sí ilẹ̀ ayé mi ní orúkọ Jésù. Bring forth a fruit. Ẹ mú èso jáde. Ilẹ̀ orílẹ̀-èdè yìí, mú èso jáde fún mi. Mò ń gbìn sínú rẹ̀. Ó yá, jáde. Ìkàpàkàpà. Ilẹ̀ ilé ọkọ, ilẹ̀ ilé aya, èyí tí mo tẹ́rí sí ọ ní orúkọ Jésù. Ìwọ ibùsùn mi, múre jáde. Ọmọlọ́run lanu kó gbàdúrà. Somebody pray to God. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa. Ó dẹ́pẹ́ ẹ̀fẹ́ gbàdúrà, jẹ́ kí n jù yín lẹ̀kẹ́ máa lọ. Hallelujah. God bless you. Thank you for coming. Hallelujah. Praise the Lord. The prayer continue tomorrow by God's grace. The Lord Jehovah God will help us and settle us great thing in Jesus' name. My Father, I pray for this one. Mo gbàdúrà fún àwọn èèyàn yìí. Ayé wọn dọwọ́ ìwọ Jésù. Ìwọ ní mú ayé ẹni tàn fún rere o. Ìwọ ní fún ayé ẹni lógo. You are the one that settle man's life. Ìwọ ló mú ayé ẹni nàró. Ìwọ ló mú ayé ẹni dìde. Wọ́n wojú ẹ fún ìyanu sẹ́. Wọ́n wo ayé rẹ fún àṣeyọrí. They look unto you for a great thing. That's why they are here this morning. That great things to begin their life. Ìdí tó fi wá rèé pé kí ìyanu kó ṣẹlẹ̀ nú ayé wọn. Mo gbàdúrà. Now I pray that the hand of him to be upon you. Ọwọ́ Ọlọ́run kó wà lára yín. My Father, hear their voice. Listen to their cry. Mo fẹ́ kó gbóhùn ẹkún wọn. Gbogbo every barren land, Father, let there be grace of you from above. Ìkàbà oore ọ̀fẹ́ láti ọ̀run wá kó sọ̀kalẹ̀ sí orí ilẹ̀ ayé rẹ̀ to bring forth a fruit. Oore ọ̀fẹ́ láti ọ̀run wá ní orúkọ Jésù kó bá a dé ayé rẹ̀ dàpọ̀, that you should join himself with you. Gbogbo èdèkídè kó já, gbogbo ọwọ́kọ́wọ́ kó kúrò, ọwọ́ ogun kó fi ọ́ lẹ̀, ọwọ́ ìjà kó kúrò ní ayé rẹ̀. As from today, let your battle come to an end. Ìtìjú kó jìnnà sí ọ. Let shame be far away from you. Let disappointment be far away from your door. O ìtìjú kó jìnnà sí ayé ẹ̀. Liparusato, I pray for you. Libarusate ligada teliperusete kate. I pray that the glory of God, ògo Ọlọ́run kó dìde nínú ayé ẹ̀ ní orúkọ Jésù. Ògo ayé ẹ̀ kó múná jáde ní orúkọ Jésù. Ògo ayé ẹ̀ kó gbàgbára. Let the glory of your life receive power, receive glory, receive power, receive glory. Gbogbo aṣọ ìtayọ̀ gbànú ayé ẹ̀, ìtọ́lá fi ìyà sórí ẹ̀ ní orúkọ Jésù, ètò dàbóra, gbogbo aṣọ ètò ayé ṣiṣẹ́ sí ní orúkọ Jésù, ètò wa dàbóra ní orúkọ Jésù, ọ̀run kò fàyà. Ó màkàrí power spider, ọ̀run kò bọ́ kúrò lọ́rùn ẹ̀. Wọ́n bọ́ ti Joseph dànù ní orúkọ Jésù. Gbogbo aṣọ ìyà Every cloth of shame, every cloth of sorrow, every cloth of disappointment, gbogbo aṣọ ìtìjú, gbogbo aṣọ ẹ̀gàn, gbogbo aṣọ gbèsè, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ọ̀run bọ́ dànù. O ti ṣe títí tí o ò tí ì rí ṣe, ọ̀run kò bẹ́ẹ̀ ṣe. Àmín. Ṣàmì dáadáa. O ti wá títí tí o ò tí ì rí látijọ́ yìí, ní orúkọ Jésù, lóru èní, èmi bẹ̀ Ọlọ́run torí tiẹ̀ ni. Kàtíìdì bàkàtà, ohun tó lóun fẹ́ ṣe gan, mo fẹ́ kó àtòrí tiẹ̀ bẹ̀rẹ̀. Kàlíbàrú sàtàlàkàtà, ohun tó lóun fẹ́ ṣe gangan, that very thing tí Ọlọ́run pinnu ọkàn rẹ̀ pé lóun fẹ́ ṣe ní kàtẹ́lì kàtà, ìtúsílẹ̀ gangan tó lóun nílérò, mélòó ta lèmi lè túlẹ̀? Èmi gangan tán túlẹ̀. Páálí kárí basúdà kẹlẹ́bà kùtẹ́lì abaku ṣèkèlè bòkó bára lìtẹ́lì akafẹ́rù straktalia bẹ̀tọ́lì kaba ní òun ló sọ pé òun fẹ́ túyàn lẹ̀. Luka bẹ́ẹ̀rù ṣàìrà, òjíṣẹ́ lèmi lásán líbàrú ṣèkẹtẹ̀. Mo mú iṣẹ́ Olúwa àtọ̀ yìí wá lónìí. I brought the word of God to you. Bikato bẹ́rù ṣàìdá tìkẹ́tẹ̀kídà, mo mú iṣẹ́ yẹn tọ̀ yẹn, iṣẹ́ alágbára ní orúkọ Jésù. Ìpinnu rẹ̀ rèé, olóhùn fẹ́ tú àwọn èèyàn lẹ̀ lábẹ́ ìdèkídè tó wà lónìí ní orúkọ Jésù. Gbogbo òdè tó di ayé ẹ̀, in any bondage of life, in any bondage of shame, the bondage of sorrow, the bondage of disappointment, makoberusa kelekete bekutekete, ọba tó ní kí n máa lọ o, lìkérì àgàdà ṣàtólì àgàbà, lábẹ́ ìdèkídè yìí, ó yá, ẹ gba ìtúsílẹ̀. Àmín. Líkàlí abago ṣàìdá kóńdé kó tsakabarosa bẹ́ẹ̀rù fẹ́rùsà, gbogbo ipa tó di ayé ẹ̀, gbogbo ipa tó di iṣẹ́ ẹ̀, gbogbo ipa tó di ọ̀nà rẹ̀, in any area that your life have been tied down, that your dreams have been hold down, I decree a deliverance your life. Tó bá gbé ẹ̀ṣẹ̀ ló dá ọdún, ọ̀run dáríjì ọ́. Ó ní ẹ̀ṣẹ̀ tá a bá fi jì, á fi jì ní. Ó sọ fún Ọlọ́run, sọ fún pé Jésù sọ fún àwọn ọmọ yẹn, ẹ̀ṣẹ̀ tẹ Ọlọ́run dáríjì, Ọlọ́run adarí. Ó ní ẹ̀ṣẹ̀ tẹ ní kó bá dúró, á dúró, pé kọ́lọ́run kó béèrè ìdájọ́ lórí ẹ̀, á béèrè ìdájọ́. Ẹ̀ṣẹ̀ tẹ bá fi jì, ó fún yẹn ọmọ ó fún àwọn tiẹ̀ lórí ọ̀fẹ́ yẹn pé ẹ̀ṣẹ̀ yìí, Olúwa dáríjì ẹ́, ẹ̀ṣẹ̀ àìfẹ̀ṣẹ̀ rẹ̀ jì, Olúwa sì fẹ̀ṣẹ̀. Remember, ìrònú pẹ̀lú àṣẹlẹ̀, ẹ̀ṣẹ̀ tẹ ní kó dúró pé àìwọ́ ẹ̀kẹ́, Ọlọ́run á béèrè ìdájọ́ lórí ẹ̀. Ohun tó ṣe yẹn, wàá jì ẹ̀, á jẹ, á jẹ, á jẹ mú káàkà rẹ̀ ní orúkọ Jésù. Màkàlì pàwọ́rì ṣáìdà, tó bá jẹ́ pé ẹ̀ṣẹ̀ ní gbogbo ọ̀nà, ní orúkọ Jésù, Olúwa fi jì. The Lord forgive you. Manda yabakapa. Tó bá pé ẹ̀ṣẹ̀ ìran ló dá ọdún, ẹ̀ṣẹ̀ tó béèrè fún ìdájọ́ àdìjà lórí tiẹ̀ gbà lórí tiẹ̀ eléyìí ní kẹ́ ti béèrè, ẹ bẹ ẹ̀ṣẹ̀ yẹn wò lórí eléyìí, kọ́ bẹ ẹ̀ṣẹ̀ yẹn wò lórí tiẹ̀. Tó bá pé ibi tá ti ẹ̀ṣẹ̀ lọ bẹ̀ wò lórí ayé ẹ, èmi sọ lónìí nípa agbára orí ọ̀fẹ́ Ọlọ́run, ọ̀run fi ó fi jì fún ọ. The heaven forgive you. Ẹ̀jẹ̀ Jésù sàn lórí ẹ̀ṣẹ̀ yẹn, ó parẹ́ nu ayé ẹ̀ náà. Ó yá, rí orí ọ̀fẹ́ gbà. Amen. Receive the grace of God. Ráàánú gbà, rí orí ọ̀fẹ́ ńlá yìí gbà. Ojú ò ní tì ọ́, ò ní dẹni lẹ́lẹ̀, ò ní dẹni yà. Gbèsè nú ayé ẹ̀ cancel. Debt in your life cancel today. Ìyà ní ayé rẹ kú, ẹ̀gẹ́ nú ayé ẹ̀ sálọ. Mo that whatever thing that associate with you, ohun tó ti fi ayé ẹ ṣe lé, ohun tó ti darapọ̀ mọ́ ìrìn àjò rẹ, ohun tó mú ọwọ́ rẹ dání tí ò fẹ́ kó ró lóore, gbogbo agbára tí ò fẹ́ kó rọ́nà lọ, gbogbo ipá tí ò fẹ́ kó rí ṣe, every power èyí tó ń wá ọ̀nà àbáyọ, gbogbo agbára tó ń dí ọ̀nà mọ́, ìkàlàbàkú ṣekeli àgàdà kìtẹ́lì bàkúntẹ̀kẹ́bà sotoberu sekete bẹ̀tọ́bẹ̀rù sàtà teteli àgàdà andola bosakaria kuteliba kutekiria barusondu blekede bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni strata wàrà power strata wàhálì kàlí bẹ́ẹ̀ni sètò sáré wàhálì kàlí bàkústrata wàhálì kàlí power strata. Ní orúkọ Jésù, gbogbo iṣẹ́ yẹn bàjẹ́. Àmín. Lórúkọ Jésù. Máa ń dalẹ̀ bàkà mi màdúrà tẹ́nìkan fẹ́ gbà. Ẹ màkàlì báwo èmi ò mọṣẹ́ tó fẹ́ ṣe. Bí ìdàkúdàkó fẹ̀rọ sàílì power stratalia bí wọn á gbé ọmọ ara ní èmi tí mo wí bẹ̀ fún ẹ rí. Káyìlì káwọ́rì power stratalia wáyé káwọ́rì power stratalia líkàlíndà ó tàwọn kàrí bàwọ́lì káwọ́rì power stratalia. Èmi ò mọ níwà mi mọ bí tí ẹni fẹ́ tì ọ́ sí. Lí káwọ́rì power stratalia, gbọ́ ọ̀rọ̀ Olúwa lónìí. Mẹ́kálì kiriba wáyé káwọ́rì stratalia, kó o sì dúró jẹ́ kó o rí ìgbàlà Ọlọ́run. Mi káwọ́rì power stratalia èèwọ̀ kà ó ṣètẹ́lẹ̀. Ọlọ́run Ísírẹ́lì yóò ràn ọ́ lọ́wọ́. Likaliba kó ṣàtà bẹ̀rùsẹ̀. Ohun tí mo rí pé mo rí mi ìrètò àdúrà tó wà wájú ẹ̀. Mo ń bẹ́ nìkan sọ̀rọ̀. Mo wíṣì kí n máa fi sórí line dáadáa.
Ẹ wá dé after the service, èmi ni ìwọ kẹ. Hallelujah. Káyì káwọ́rì pàwọ́rì sítẹ́rẹ́ kẹta bíwúrú sítálì ká faru sítẹ́ndìlẹ̀ boko pàwọ́rì lẹ́ẹ̀kẹtàlíà. Mi ẹ̀ mọ ohun tí ẹ fẹ́ àdúrà yìí. Bẹ́ẹ̀ pé ẹni ẹ tó fẹ́ fihàn wọnú èdè míì. Ó ṣe gbẹ́kẹ̀lé Ọlọ́run kó wo Ọlọ́run fún ara rẹ sẹ́. Ó ṣe gbẹ́kẹ̀lé Ọlọ́run kó wo Ọlọ́run fún ara rẹ. Ètò àdúrà tó ti ṣe yìí, ètò àdúrà tó ti ṣe tó fẹ́ participate yìí, àdúrà náà náà pè é, ṣùgbọ́n nǹkan fẹ́ sá ọ lọ kúrò lára rẹ ní. Lídà káàlì àwọn sàdíyà kàtà. Ó yá, ráàánú Ọlọ́run gbà. Àmín. Ò ní wọnú ogun mọ́. Àmín. Ní orúkọ Jésù, you will not enter into a battle no more. Ọ̀run kó gbà ọ́, bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Mo ń bẹ́ nìkan sọ̀rọ̀. I'm talking to someone. Gbẹ́kẹ̀lé Ọlọ́run, gbẹ́kẹ̀lé Ọlọ́run. Mi mọ̀ ń tán tí jọ sọ, ẹ ti jọ kún, ẹ ti ẹ gbẹ̀ndáre gbẹ̀ndáre eléyìí, gbẹ̀ndání o. Wọ́n sọ pé o ò lè padà, yóò ti kò ṣeé ṣe, wọ́n náà láti parí iṣẹ́ yẹn ni. Iṣẹ́ lórí rẹ̀, lórí tiẹ̀ gan ti fẹ́ parí rẹ̀. Bẹ́ẹ̀ ni mo wí fún ọ, lórí tiẹ̀ gan ti fẹ́ parí ẹ̀, wọ́n á parí ẹ̀ lórí tiẹ̀. They will finish that job upon you. Ìwọ tara rẹ̀ gan láti parí ẹ̀. Ayé ẹ̀ kó rà àánú gbà, bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Ẹni tó lọ, that person that today is your birthday, mo rí pé ẹnìkan sọ pé today is his birthday or something like that. Hallelujah. Praise God. I think I can have administrator on this line. Okay, let me see, because sometimes I don't look at it. I don't look at your message. Praise the Lord. Is it today is the birthday or something like that? Okay. Oh, okay. Lórúkọ Jésù. Ọlọ́run sọ fún àwọn ọmọ Ísírẹ́lì pé tó bá ti di àkókò yẹn, pé gbogbo is a year of liberty. I pray, let your year of liberty begin now. Lórúkọ Jésù, receive liberty in every areas of life. Go in that freedom of God. In Jesus' name we pray. Amen. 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 In Jesus' name. Hallelujah. Thank you for coming. Thank you for being here. And also, please let us be a blessing to others by sharing this. Don't be tired of good things. The Bible says, in a due season, you will reap it. Òun ṣe ṣe tọkàn ni. Don't do it because I say it to you. Ó yẹ kí mo sọ fún kẹ́ ẹ ṣe. Ẹ̀yin náà ẹ rò ibi tí ìbùkún bẹ̀ wà nìyẹn. Wọ́n pásítọ̀ ló sọ kí n lọ gbálẹ̀. Pásítọ̀ ló ní kí n lọ clean church. No, ó wò ó ló ṣe. Wọ́n ní ká mú owó wá ni. Wọ́n ní give offering. Ó wò ó ló ṣe. Ibi tí ìbùkún wà nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ mọ̀. Eléyìí sọ pé ṣé àlẹ́ orí ọ̀fẹ́ lè dájú. I know Ọlọ́run amọ̀ rẹ̀ ṣe pé ṣé let me pray for you. Ìwọ tó bá ti ṣe yẹn, jẹ́ kí n mọ̀ ẹ̀. Ìyẹn kọ́ ni. Oh, come on. Read the scripture. Ẹ ka Bíbélì. See how people tap in the grace of God. Ẹ wo bí àwọn yẹn ṣe gbà. Kò yẹ pé not forceful way. Ó yá, yẹn mẹ́wàá jáde, ẹ̀yìn jẹ́ jáde, ẹ̀yẹ níbo? Ọkàn yẹn gan ò sí ń bẹ̀. Ọkàn yẹn gan ò sí. Òun kùn ní ẹ̀tútù dé o, ẹ̀tútù dé o, ẹ̀tútù dé o. Mi ì tiẹ̀ mọ̀ nǹkan tó ṣe mí. Gbàtọ́ pé mo ṣáà jáde ṣá. Gbàtọ́ wọ́n ti pò papọ̀. Ìwọ gan tó jókòó sí pé ah, ṣáàdúrà yìí àgbà mo ti ń gbà, ẹ jẹ́ kí n sáà bọ́ta. Kò bá jáde ta tó ń kùn. Ìyẹn kọ́, ìyẹn kọ́, ìyẹn kọ́ lèèyàn fi ń lórí gba. I'm telling you, that's not how you get the blessing. Ìyẹn kọ́, ìyẹn kọ́. Look at the scripture. Ẹ ka Bíbélì. Ẹ má jẹ́ kó àdúrà nìkan. Jókòó ti Bíbélì kó kà. Know the principle of God. Bọ́lọ́run ṣe ń rìn. Ó ní bọ́lọ́run ṣe máa rìn. And he will never bend it for you. Kò lè compromise ẹ̀ fún ẹ. Ọlọ́run ni. Go and learn the principle of God. Bí èèyàn ṣe ń wọnú oore lọ. Praise the Lord. Bí èèyàn ṣe máa, there's a way bí èèyàn ṣe máa ń mú ọ tí èèyàn capture ọkàn Ọlọ́run. Oh my God. Please learn that. Ìyẹn èèyàn máa mú. So you capture the heart of God with a thought, even a thought lásán.
Ó dẹ̀ ro eléyìí. You do this. Ah ah, kí ni Solomon fi gbari lọ́wọ́ Ọlọ́run? It's just a word. Ah, ó ní tó bá lè fún mi ní ọgbọ́n kí n lè ṣe àwọn tiẹ̀. Ah, Ọlọ́run wò pé, my God, nǹkan tó béèrè rèé, ah, màá fún ẹ nǹkan mi. Ó capture ọkàn Ọlọ́run ni. You have to learn to capture. David, a man of God's heart. Kí n ṣe léyìí, kí n ṣẹ̀ sí Ọlọ́run. That Joseph, ah, Ọlọ́run, kí ló sọ? Ah, you capture the heart of God. Learn, learn. Kò yẹ pé èèyàn 10 oya, I know it's okay, it's okay, but no, you see it in your heart. Pastor sọ fún ẹ kó gbálẹ̀, o ti múlẹ̀ gbà. Ó wo nǹkan tó dá, ah, jẹ́ kí n ṣe. Nínú ọkàn ó ń jáde, Ọlọ́run dẹ̀ wo gbogbo ẹ̀. Ọlọ́run wo gbogbo ẹ̀. And God sees that. And God sees that heart. Ìwọ ló kọ́kọ́ débẹ̀. Kíní yóò gbúdọ̀ bàjẹ́ o. O tún wò ẹ, and God begin to look at your heart. Ọmọ tó ń ṣe nǹkan fún mi. Ọmọ tó ń ṣe nǹkan fún mi. Òun gbàdúrà. Òun kọ́ ọmọ nìkejì. You are just being a blessing to others. And God see that in your heart. Wọ́n ní ká tún mú wá o. Bí àkómọ kan tó fi ń ṣe. Hallelujah. Wà tó kùn náà jùlẹ̀ náà ni. Ẹ wọ́n ní ká tún gbàdúrà mẹ́mọ́, I don't know. Mi mọ́. Ọlọ́run àmọ́ òpè kí ló ń sọ owó tí ẹ bá mi sọ̀rọ̀. You have never captured my heart. Ẹni bí ọkàn mi. Capture the heart of God. Learn. Learn. Ọ̀pọ̀lọpọ̀, don't let, in fact, ẹni tó máa bọ́nú ẹ̀ náà ló máa bọ́nú ẹ̀. Lórúkọ Jésù, àlẹ́ bọ́nú ẹ̀. You know, many of us, you push people to do things. Ẹlòmíràn gbà tí wọ́n mò ń sọ títí tí náà, you push them to do things. Lórúkọ Jésù. Yes, I'm telling you. Because wọ́n wò títí títí pa alágídí làwọn eléyìí o. Yeah. Please, let's capture the heart of God. Love the Lord. Fear Ọlọ́run. And God will not disappoint you. Ẹ sọ pé àdúrà mi ti gbà. Say it, say it, say it, say it. The Lord has answered your prayer. The Lord has answered your prayer. As I tell him that I thank you, Lord, that you have answered my prayer. Lórúkọ Jésù, kò rí bẹ́ẹ̀. Olúwa ṣàánú fún yín. Ẹ rà àánú gbà. Olúwa ṣàánú fún yín. The Lord had mercy on you. Olúwa ó ṣàánú fún yín. Ẹ sọ bẹ́ẹ̀, Olúwa ti ṣàánú fún mi. Sọ bẹ́ẹ̀, sọ bẹ́ẹ̀, sọ bẹ́ẹ̀. Àdúrà mi gbà. Go in the grace of God and return with the testimony. So shall it be. In Jesus' name we pray. Amen. God bless you. Thank you for coming. Bye bye. See you in the morning and see you. Today is Monday. You know what to do. God bless you. Hallelujah. But see you in the afternoon. I'll come in this evening and pray with you. Praise the Lord. Today is Monday. I'll come and pray with you. But in the morning, 6 in the morning, English section and Yoruba section tonight. Hallelujah. Ẹ fọ̀sán gbàdúrà, ẹ fọ aago 3 ẹ gbàdúrà fúnra yín. God bless you. Ẹlòmíì àti iye ohun tí mò ń sọ. God bless you. Bye bye.